Ọlọ́run wí pé Nàìjíríà máa túká sí ọ̀nà mẹ́fà, ṣùgbọ́n Yorùbá ló máa kọ́kọ́ jáde. Tó bá dẹ̀ wá béèrè lọ́wọ́ pé ẹgbọ́n ta ni ó fún wa, ilẹ̀ máa fún wa nílẹ̀ padà. Gbọ́n tí Ọlọ́run ń sọ láti 2018 wípé orílẹ̀-èdè yìí máa túká ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Bẹ́ẹ̀ náà ni mo dẹ̀ ti tún wí, a ò tí ì gbọ́ nǹkan míì. Iye ìgbà ló dẹ̀ ń wá bẹ́ẹ̀, orílẹ̀-èdè máa túká, ó dẹ̀ máa pín sí ọ̀nà mẹ́fà.
Ẹ̀yin èèyàn, ẹ ti wá gbọ́n nǹkan tí wòlíì sọ nípa ọ̀rọ̀ Nàìjíríà o. Wọ́n ní Nàìjíríà máa túká o. Wọ́n ní Nàìjíríà máa tú sí ọ̀nà mẹ́fà, pé Yorùbá nìkan ló máa kọ́kọ́ yọ kù nínú Nàìjíríà. Ẹ wo, ẹ má jẹ́ kí n fọ̀rọ̀gùn, ẹ wá gbọ́n, ẹ wá nǹkan kẹ́ fìdílé, kẹ́ wá gbọ́n nǹkan tí wòlíì yìí èyí tí wọ́n sọ nípa ọ̀rọ̀ Nàìjíríà àti nípa ọ̀rọ̀ Yorùbá. Kẹ́ gbọ́n nǹkan tí wọ́n sọ nípa ọ̀rọ̀ Chief Olóyè Sunday Igboho àti Ìbà Gani Adams pẹ̀lú Tinubu. Ẹ wo, ẹ máa gbọ́ pẹrẹpẹ ọ̀rọ̀ nínú fídíò yìí.
Ọ̀rọ̀ wòlíì ni ilẹ̀ máa fún wa ní ilẹ̀ rẹ̀ padà. Onílẹ̀ ó wà lórí ilẹ̀ rẹ̀ tí ò ní sí nira mọ́. Onílẹ̀ ó wà lórí ilẹ̀ rẹ̀ tí ó romi mu. Onílẹ̀ ó wà lórí ilẹ̀ rẹ̀ tí ó rí oúnjẹ tí ó jẹjẹ. Onílẹ̀ máa wà lórí ilẹ̀ rẹ̀ tí ó jẹ́ pé ó máa ránṣẹ́ sí àwọn tó ti sá lọ, àwọn tó ti sá lọ kí wọ́n sọ pé àwa náà dé tán. Olúkàlùkù ó máa palẹ̀ ẹrù wọn mọ́ ní ilẹ̀ àjèjì káàkiri bí tó jẹ́ pé Ọlọ́run fọ́n wa sí, Ọlọ́run ló fọ́n wa, kì í ṣàwa la fẹ́ lọ. Eléyìí ọ̀sọ̀ orílẹ̀-èdè wa ni pé bí ìmọ̀ràn òun fẹ́ fi Tinubu, ìmọ̀ràn tí wọ́n ní pé kí Tinubu máa bọ̀ nílé.
Èyí tí wọ́n ṣètò.
Kí Tinubu máa bọ̀ nílé, mọ́là ó fi dojú ẹ̀ bolẹ̀, mọ́là tí Fúlàní ó dojú ẹ̀ bolẹ̀. Àwọn olórí burúkú, àwọn Britain tó jẹ́ pé àwọn náà gbé wàhálà lé wa lórí, ilé wọn gan ò ní sẹ́tù, ilé wọn ò ní sẹ́tù, torí pé àwọn náà sọ di báyìí, àwọn náà gbé agbára lé Fúlàní lọ́wọ́. Kí wàá lè fẹ́ ṣe sí? Àwa ń gbàdúrà, bàtà wa ń gbàdúrà, tára ń ní gbogbo ènìyàn nígbà tá a gbàdúrà, ọlọ́dẹ bá wòlíì ẹ sọ̀rọ̀, kí la fẹ́ ṣe sí yẹn? Sábà gbé afẹ́ gbé lọ kóòtù ni. Ẹ lè gbé ẹ̀mí Ọlọ́run lọ sí kóòtù, ẹ lè wí ní ẹ jẹ̀bi bọ ní. Kí Tinubu máa bọ̀ lé ní mọ̀rẹ́ ẹ má làdé àwọn làwọn lágbára. Ọlọ́run sọ wípé àtagbára tẹ́ ẹ ní màá túká fún yín. Olórí tẹ́ bá fẹ́ ṣe, ẹ lọ sọ olórí ní ìran yín. Kólúkàlùkù lọ́wọ́ sọ olórí nínú ẹ̀. Tọ́lọ́run wí nìyẹn. Kò sí àhesọ bẹ́ẹ̀ rárá pé ìmọ̀ràn wo lẹ fẹ́ fún. Ìmọ̀ràn náà ni pé tètè má bọ̀lé, má jò dẹ̀tẹ́, torí mọ́là ò ní gbà. Ṣùgbọ́n Yorùbá Nation máa wáyé.
Ká tó ṣe ìbò 2027.
Mo ní Yorùbá Nation máa wáyé, tèmi fẹ́ sọ fún ọ nìyẹn. Kánú fi ṣe oṣù May.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí rúdurùdu ó gba àárín àwọn olóṣèlú kan, ó máa gbà á dáadáa, ẹ̀mí rúdurùdu káàkiri àti àwọn òṣìṣẹ́ gbogbo dísà láti àwọn dókítà sì máa daṣẹ́lẹ̀ láìpẹ́ ní Nàìjíríà bí ó máa daṣẹ́lẹ̀ fún, ó máa jágùn díẹ̀ nítorí wípé èdè àìyedè máa wáyé láàrin wọn àti ìjọba tó ń pè ní president orílẹ̀-èdè yìí. Bọ̀tẹ̀ nípa ètò ìjọba wípé gbogbo tán sáré káàkiri pé 2027 ó máa dojúrú.
Ó máa dojúrú.
Ó máa dojúrú.
Bàbá, ṣé Tinubu ò ní wá ní wọlé báyìí lẹ́yìn sọ báyìí?
Sọ gbọ́ sọ pé tí gbọ̀n kan bá dojúrú, èèyàn ráyè jókòó débi tí ó jẹun lórí tébùrù mọ́. Bí nǹkan bá ti dojúrú, bá ti dariwo lọ́tún, ariwo lóṣè, ẹni tó wà ń bẹ̀ yẹn gan kò sí ń bẹ̀ mọ́ níjẹ́ bẹ́ẹ̀. Òbí dẹ̀ rí òbí ò níbi kankan lọ.
Ta ló máa wọlé báyìí, bàbá?
2027 orí rúdurùdu, Yorùbá Nation ń bọ̀.
Yorùbá Nation ń bọ̀.
Yorùbá Nation ń bọ̀. Àṣẹ orílẹ̀-èdè ti fàyà, ó ti tán. The coat of the country is gone. So ìpànìyàn pọ̀ káàkiri all over. Kò dẹ̀ síbi tẹ́lẹ̀ tí ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ìjọba yẹn máa survive ẹ̀. Nítorí pé ìkanra gbígbẹ ti wà ńlẹ̀. Tó bá jẹ́ ìkanra tútù, ìbádà ìbáṣe àmẹ́ndì, but ìkanra gbígbẹ ó ti gbẹ, kó kàn máa jóná lóko. Ayé yóò dá lókùnlá kó bá ti dé, kò sí nǹkan tẹ́lẹ̀ nìkan ṣe sí mọ́. Ó tó wọ́n pé ipá àwọn ọ̀kan tó ṣẹlẹ̀, irú gbogbo tó ṣẹlẹ̀ ò gbọ́dọ̀ mọ́ ṣẹlẹ̀ ní òkè òkun káàkiri. Gọ́vnọ̀ yẹn ni àbí president, kì í ṣe president nìkan ló dáná, àti president àti gọ́vnọ̀ gbogbo 36 state náà wà ní ọ̀ràn dídá. Torí pé wọ́n ń kó ohun tó jẹ́ pé wọ́n à ní ná, wọ́n ń kó ohun tó jẹ́ pé ìran wọn gan máa kú, wọ́n à ní rí ná. Òdòwó tí wọ́n ń kó lọ́wọ́ báyìí, owó wà lórílẹ̀‐èdè rẹpẹtẹ, ṣùgbọ́n kan bẹ wọn àjẹ́ kó dọ́wọ́ ẹnikẹ́ni, wọ́n jókòó lé mọ́lẹ̀. Bí ẹ̀mí mímọ́ aládùúgbò mi ṣe máa jókòó láyé wọn mọ́lẹ̀ nìyẹn, tó jẹ́ pé wọ́n á jẹrà ní kọ̀ọ̀kan. So ìpàdé tó ń ṣe yẹn, ìpàdé irọ́ ni. Ìpàdé ẹgbẹ́ gbogbo tí wọ́n kójọ yẹn, this and that, gbogbo ẹ̀ ló máa tójú ká, torí pé àwọn ènìyàn sọ pé a ò gbà mọ́. A ò gbà mọ́. Gbogbo àwọn ọba tó ń pera wọn jọ, this and that, wọn àmọ́ tán jọba lé lórí.
Ìmíì máa pẹ̀sẹ̀ nínú àwọn ọba yẹn tí ó bá ti gbọ́. So ju gbogbo ẹ̀ lọ, ní Amẹ́ríkà fúnra rẹ̀, wọ́n máa yọ̀ lórí ọ̀rọ̀ Trump, torí pé wọ́n ní pé n tó ń ṣe ò dáa. Bó bá ṣe díẹ̀ sí, á mọ̀ wípé ẹni tí Ọlọ́run fẹ́ ni Ọlọ́run yàn. Òbí ò dẹ̀ ṣe tán, kò sẹ́ni tí ó lè kó lórí àga yẹn. Àga yẹn ò gbóná, àrí àga yẹn ò gbóná mọ́ nídìí rárá. Àwọn kan pariwo làwọn èèyàn ń pa níta. Ògbà tó bá wáyé, àwọn èèyàn mọ̀ wípé kábíyèsí lọ́lọ́run, ìyípadà máa dé. Àwọn tó dẹ̀ ní ilé náà ní Amẹ́ríkà, ní Canada, ní London, ní káàkiri, ní àti ní gbogbo all country of Europe kan, wọ́n kò lábẹ́ tẹríba wípé ilé wọn, owó yẹn ò kò dáa, owó sì máa padà dáa lórí ilé. Ṣùgbọ́n mímí máa mì ní àgbáyé gan pàápàá bákan náà, nítorí pé afẹ́dàbẹ́ ni pé dàrúdàpọ̀ máa ṣẹlẹ̀ ní àgbáyé, pé yóò fẹ́ bẹ̀rẹ̀ láti ọ̀nà kọ́nà Russia. Àá fẹ́ rò bí ẹni wípé òun kọ́ lòun dá sílẹ̀, so yóò dá sílẹ̀. Tó bá dá sílẹ̀, Turkey máa ọmọ àlè dàpọ̀ pẹ̀lú ẹ̀. Ọmọkùnrin tó wà ní Turkey yẹn tó jẹ́ ìjọba yẹn ó máa kúrò lọ́wọ́ ẹ̀. Ìjọba yẹn máa kúrò lọ́wọ́ arákùnrin yẹn, mo lè gbàgbé orúkọ rẹ̀, ìyẹn president Turkey.
Turkey.
Ìjọba yẹn máa kúrò lọ́wọ́ rẹ̀, nítorí wípé yóò ṣe ẹsẹ̀ gbé tí ó lè dàpọ̀ pẹ̀lú Vladimir Putin, àbí kí náà orúkọ rẹ̀, nítorí pé ìyípadà tuntun máa dé ní àgbáyé. A máa tún Ọlọ́run fẹ́, Ọlọ́run sọ pé òun máa tún ètò ayé tò, ètò àgbáyé òun máa tún tò. So Amẹ́ríkà ò sì ní wà lẹ́yìn, iwájú náà l'Amẹ́ríkà máa wà. China tó fẹ́ náwó sí kò lè rí pé kó gba Kò lè.
Number one.
Ọlọ́run tó pé mi ò fàyè ẹ̀ sílẹ̀ fún dípò yẹn, máa fọ́nká fún, máa pín sí méjì níyẹn. China nìyẹn tiẹ̀. So àti ọmọ tó wà ní North Korea, àwọn tó wà ní North Korea yẹn, wọ́n á kẹ̀yìn sí i láìpẹ́. Ìdílé ẹ̀ máa kúrò lórí wípé kó wà ní ìjọba títí àwọn yẹn wọ́n máa tú jáde, àwọn yẹn máa tú jáde, agbára máa kúrò lọ́wọ́ ẹ̀. Orílẹ̀-èdè Italy, bàtà bá máa dìbò, tí ẹgbẹ́ tó wà bẹ̀ báyìí ò bá sọ́ra mi mọ́ táìmù tí wọ́n dìbò, bàtà bá máa dìbò sí, tí wọ́n bá sọ́ra wọn gan, wọ́n máa fìdí rẹmi. Wọ́n ti ń porúkọ ẹ̀ tó wà ní Britain, ìyẹn ọmọ Nàìjíríà tó wà ní Britain, Kẹ́mi Badenoch, kò níbi kankan lọ, yóò padà sílé ìyá ẹ̀.
Wow. Ẹ ṣeun gan, bàbá. Bàbá, gẹ́gẹ́ bí nǹkan tí ẹ̀ ń bá wa sọ̀rọ̀, ǹjẹ́ ṣé kí ìlú Nàìjíríà ní 2027, torí à ń gbọ́ pé àwọn ológun pé wọ́n fẹ́ gbàjọba. Bàbá, ṣó possible ṣá?
Bólógun bá fẹ́ gbàjọba, Bólógun bá gbàjọba, ọgbọ́dọ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Mo ní ẹ̀mí ìdàrúdàpọ̀, Ọlọ́run ní ẹ̀mí ìdàrúdàpọ̀. Ibi tí mo ti ń gbọ́ lánàá rèé, àwa nu program, àwa nu àdúrà lánàá, abẹ́ẹ̀kọ́ ní ẹ̀yọ́ mọ̀ yìí pé Ọlọ́run sọ pé ẹ̀mí ìdàrúdàpọ̀ ó máa gbàkóso lórílẹ̀‐èdè yìí. Bólógun bá gbàjọba, ó gbàjọba ara rẹ̀, ó lè gbàjọba ara rẹ̀ nílẹ̀ Haúsá àti nílẹ̀ Ìgbò. Kò sáàyè níbi, kò lè wọ́ọ̀kì mọ́, ó ti pẹ́, ó ti late. Bàbá ti sọ pé ladies and gentlemen, àwọn onímọ̀ sọ pé ladies and gentlemen, Yorùbá Nation dé. Bí Àbújá bá ṣe sùn mọ́, ìgbà ẹni Tinubu mọ̀ wípé ilé tó lọ. Gbogbo ìpàdé tán ṣe, ìpàdé òru tán ṣe yẹn, ìgbàgbé ẹ̀. Àtòru, àtọ̀sán, àtàsálẹ̀, kí ni Ọlọ́run wí? Ó ní pé àti àsálẹ̀ àti òwúrọ̀ ọjọ́ kìíní. Tá bá mọ̀ tó ọjọ́ kìíní ni wọn à ní dàrú tán báyìí, wọ́n ti dàrú báyìí, kò ṣeé tó mọ́. Ọlọ́run ọ̀dẹ̀ lọ́wọ́ sí pé kàn tó àwọn tó bá náà gbàdúrà fún wọn báyìí nísìnyí, àwọn wòlíì Báàlì yẹn, ẹ jẹ́ ká mọ̀ gbẹ̀yìn wọn. Ojú ó tì wọ́n torí pé ikùn wọn ni wọ́n ṣiṣẹ́ fún, wọn ṣiṣẹ́ fún wọn, gbàdúrà nítorí wípé kí àwọn èèyàn lè ṣeré. Gbogbo ìta ti gbẹ báyìí, ayé yìí ò ní gbẹ.
Àmín Jésù. Ẹ ṣeun gan, bàbá. Ẹ sọ̀rọ̀ pa Yorùbá Nation. A dẹ̀ mọ̀ pé èèyàn tó ń jàjà Yorùbá Nation ìfúnlẹ̀ Yorùbá tí gbogbo èèyàn mọ̀, tí gbogbo èèyàn ń fẹ̀yìntì, òun ni Sunday Igboho. Bàbá, Sunday Igboho yìí náà la tún rí pé ó ti darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ APC. Bàbá, ṣé kò ń ṣe pé Sunday Igboho ó ti dálẹ̀ ilẹ̀ Yorùbá, àbí bó ṣe lọ yẹn, ìjẹ́ ṣé nǹkan tó dáa ni?
Torí bí àwọn èèyàn bá ń sọ̀rọ̀ yẹn, eléyìí ò kì í ṣe AI.
Bẹ́ẹ̀ ni.
Kí AI tó dé, àbí AI ti wà láti 2018? Ẹ dá mi lóhùn, bàbá oníròyìn, ṣé AI ti wà láti 2018, 2019?
2020, 2021, 2022?
Rárá sà. Rárá.
Ìgbà wo ni AI wá gbàgbóró báyìí? Bí ò bá sí AI nígbà yẹn, ẹ lọ wo Recreation World Apostolic Church, ẹ lọ máa gbọ́ ohun tí Ọlọ́run ń sọ láti 2018 wípé orílẹ̀-èdè yìí máa túká ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Bẹ́ẹ̀ náà ni mo dẹ̀ ti tún wí, a ò tí ì gbọ́ nǹkan míì. Iye ìgbà ló dẹ̀ ń wá bẹ́ẹ̀. Orílẹ̀-èdè máa túká, ó dẹ̀ máa pín sí ọ̀nà mẹ́fà. Olúkálùkù á mú ọ̀nà tiẹ̀ lọ, ṣùgbọ́n Yorùbá ló máa kọ́kọ́ jáde sẹ́. Yorùbá máa jáde, Nàìjíríà máa tán ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ó tún wí lẹ́ẹ̀kan sí i.
Nàìjíríà máa tán.
Nàìjíríà máa tán, kádàrá rẹ̀ ti gbẹ. Ẹ tó máa ń gbàdúrà fún Nàìjíríà, ó ń gbàdúrà fún ìyà tó fẹ́ jẹ àti àwọn ọmọ ẹ̀. Ẹ yọ mí kúrò lára àwọn tó ń gbàdúrà fún Nàìjíríà wípé báyìí ni kó rí tàbí báyìí ni kó rí. Ohun tí Ọlọ́run báyìí ni Ọlọ́run ọmọ ogun wí làwọn sọ nípa ìgbà tá a bá gbọ́ wípé Ọlọ́run sọ pé tí ó rẹ̀ kí ń ṣe lénìí, tó rẹ̀ tó tún sọ, tó rẹ̀ tó ń repeat ẹ̀ ní ọ̀nà míì, ní ọ̀nà míì, ní ọ̀nà míì. Kì í ṣe pé àṣìṣe ń kéde wípé Yorùbá Nation máa wáyé. I've been saying this 2018 precisely, 2018, 2019, 2020, 2021, 2022, 2023, 2024, 2025, 2026. Láì dárúkọ ẹnikẹ́ni, Ọlọ́run wípé Nàìjíríà máa túká sí ọ̀nà mẹ́fà, ṣùgbọ́n Yorùbá ló máa kọ́kọ́ jáde. Tó bá dẹ̀ wá béèrè lọ́wọ́ pé ẹgbọ́n ta ni ó fún wa? Ilẹ̀ máa fún wa nílẹ̀ padà. Kí ni mo sọ? Ọ̀rọ̀ wòlíì ni ilẹ̀ máa fún wa ní ilẹ̀ rẹ̀ padà. Onílẹ̀ ó wà lórí ilẹ̀ rẹ̀ tí ò ní sí nira mọ́. Onílẹ̀ ó wà lórí ilẹ̀ rẹ̀ tí ó romi mu. Onílẹ̀ ó wà lórí ilẹ̀ rẹ̀ tí ó rí oúnjẹ tí ó jẹjẹ. Onílẹ̀ máa wà lórí ilẹ̀ rẹ̀ tó jẹ́ pé ó máa ránṣẹ́ sí àwọn tó ti sá lọ. Àwọn tó ti sá lọ kó máa sọ pé àwa náà dé tán. Olúkàlùkù ó máa palẹ̀ ẹrù wọn mọ́ ní ilẹ̀ àjèjì káàkiri bí tó jẹ́ pé Ọlọ́run fọ́n wa sí. Ọlọ́run ló fọ́n wa, kì í ṣàwa la fẹ́ lọ. Ọlọ́run lo gbogbo àwọn ìjọba aninilára láti orí Gowon, Ọbásanjọ́ àti àwọn méjì tó jẹ́ pé wọ́n ti kú àtàwọn mẹ́ta tó ti kú. Ètò aninilára ni gbogbo wọn ní ni wọ́n ń tẹ̀lé. Wọn ò tẹ̀lé ètò wípé màá ṣe dáadáa débi báyìí, màá sáré gbé sílẹ̀, lọ́dún mi bá ti pé màá gbé sílẹ̀, tí n bá wọlé mo wọlé, tí n bá dẹ̀ wọlé máa kúrò ń bẹ̀. Kò sí pé jàgídí jàgàn kankan. Ẹ ti ẹ̀gbọ́n náà, ọwọ́ mọ̀ yìí pàtó sọ pé Nàìjíríà pé un kan ní dàda, bí Nàìjíríà bá wà ní kò ní rí bó ṣe kó rí. Ẹni tán tẹ́ fún wa fún Nàìjíríà, ẹni ẹ̀tàn àti ẹni irọ́ ni. Àwa dúró lórí ẹni yẹn, ẹ̀tàn wa bẹ̀rẹ̀ ẹsẹ̀ rẹ̀ ní pẹrẹwu. Ẹ̀tàn ń tan ẹ̀tàn. Kí ni ó jẹ́ rìsọ́ọ̀tì ẹ̀? Ìyà àti ìyà ni. Ìyà yẹn wá ń di púpọ̀, ìyà wá ń dàgbà, ìyà wá ń sọjọ́ òbí lé gbogbo wa lórí. Báyìí gbogbo wa sọ wípé ọjọ́ òbí ìyà kúrò lórí mi, kúrò nínú ilé mi, kúrò nínú ìran tí mo ti jáde wá. Àwọn yẹn wá ń pariwo wípé kò ní rí bẹ́ẹ̀, yóò rí bẹ́ẹ̀, bí yóò rí bẹ́ẹ̀. Ẹ̀ ń padà bọ̀ bí wá gbọ́, ẹ̀ ń padà bọ̀ wá wípé ó ti rí bẹ́ẹ̀. Dáàdì ṣẹ́ wà ń lé wọlé Ọlọ́run ní mí. Ìyà ò gbọ́dọ̀ máa jẹ àwọn èèyàn wa gbé níbi tí wọ́n wà. Ìyà ò tọ́ sí gbogbo àwọn tó ti fi owó ka ìwé. Ẹlòmíì jẹ gbèsè ka ìwé ni, ó kà á tán, kò sí nǹkan kan, ó láti tún sá lọ sí orílẹ̀-èdè bòmíì. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ mọ bí ó ṣe ṣe mọ́ lóde báyìí pé kí ilé dára ká mọ̀ padà bọ̀ ńbẹ̀. Báwo ni ilé ṣe fẹ́ dá? A máa gba orílẹ̀-èdè Nàìjíríà, a máa gba orílẹ̀-èdè Yorùbá Nation. Bàbá ti gbà á, ṣùgbọ́n ó lè má jẹ́ wípé a máa jọ bọ́ra wa lọ́wọ́ báyìí wípé ah, congrats níbẹ̀rẹ̀, ṣùgbọ́n a máa bọ́ra wa lọ́wọ́ gbẹ̀yìn náà ni fún oríire. Màá wà láyé, ìwọ náà máa wà láyé láàyè, gbogbo wa máa wà láyé láàyè.
Àmín Jésù. Ẹ ṣeun bàbá. Bàbá, tẹ bá lórí ọ̀fẹ́ láti bá ààrẹ orílẹ̀-èdè yìí sọ̀rọ̀, ìmọ̀ràn wo lẹ máa fún wọn?
Ìmọ̀ràn tí máa fún ni pé kó máa bọ̀ lé.
Kí wọ́n máa bọ̀ nílé.
Tinubu.
Bẹ́ẹ̀ ni.
Tọ́lọ̀ sọ fún mi nìyẹn.
Bàbá, ṣé ẹ nígbàgbọ́ nínú ọmọ ni?
Gbàgbọ́ nínú kíni? Wọ́n ń tò ní tò agboolé wípé bẹ́lẹ̀ bá ti kú ọ̀nbẹ, bẹ́lẹ̀ bá kú ọ̀nbẹ báyìí, ẹni ní ó jẹ baálé ilé. Àwọn èèyàn ní pé ò lè jẹ baálé ilé, ó ní pé ìwọ ló máa jẹ́. Bá ṣe tó nìyẹn, wọn àtó bí wọ́n ṣe jẹ́ kán tó. Gba tí gbogbo èèyàn sọ wípé àrí Kamala ni ó wọlé ní Amẹ́ríkà, opinion poll, opinion poll rú ilé ibo ni sáà ló opinion poll ní Nàìjíríà?
Tá ló pinnu bọ̀? Ṣé wọ́n ní program? Mo sọ níjọ́ ní wípé oṣooṣù ní orílẹ̀-èdè tó bá jẹ́ orílẹ̀-èdè, wọ́n fún wa ní àkọsílẹ̀ ni wọ́n gbé jáde wípé iye àwọn báyìí ni wọ́n kúrò lẹ́nu iṣẹ́ tó jẹ́ pé wọn ò níṣẹ́ lọ́wọ́ báyìí, iye àwọn báyìí ni wọ́n ti ní iṣẹ́ lọ́wọ́ báyìí. Orílẹ̀-èdè nìyẹn. Eléyìí ọ̀sẹ̀ orílẹ̀-èdè wà ní pé bí ìmọ̀ràn mo fẹ́ fi Tinubu, ìmọ̀ràn tí wọ́n ní pé kí Tinubu máa bọ̀ nílé.
Èyí tí wọ́n ṣètò.
Kí Tinubu máa bọ̀ nílé, mọ́là ó fi dojú ẹ̀ bolẹ̀, mọ́là tí Fúlàní ó dojú ẹ̀ bolẹ̀. Àwọn olórí burúkú, àwọn Britain tó jẹ́ pé àwọn náà gbé wàhálà lé wa lórí, ilé wọn gan ò ní sẹ́tù, ilé wọn ò ní sẹ́tù, torí pé àwọn náà sọ di báyìí, àwọn náà gbé agbára lé Fúlàní lọ́wọ́. Kí wàá lè fẹ́ ṣe sí? Àwa ń gbàdúrà, bàtà wa ń gbàdúrà, tára ń ní gbogbo ènìyàn nígbà tá a gbàdúrà. Ọlọ́dẹ bá wòlíì ẹ sọ̀rọ̀, kí la fẹ́ ṣe sí yẹn? Sábà gbé afẹ́ gbé lọ kóòtù ni. Ẹ lè gbé ẹ̀mí Ọlọ́run lọ sí kóòtù, ẹ lè wí ní ẹ jẹ̀bi bọ ní. Kí Tinubu máa bọ̀ lé ní mọ̀rẹ́ ẹ. Má làlẹ́ àwọn làwọn lágbára. Ọlọ́run sọ wípé àtagbára tẹ́ ẹ ní màá túká fún yín. Olórí tẹ́ bá fẹ́ ṣe, ẹ lọ sọ olórí ní ìran yín. Kólúkálùkù lọ́wọ́ sọ olórí nínú ẹ̀. Tọ́lọ́run wí nìyẹn. Kò sí àhesọ bẹ́ẹ̀ rárá pé ìmọ̀ràn wo lẹ fẹ́ fún. Ìmọ̀ràn náà ni pé tètè má bọ̀lé, má jò ó dẹ̀tẹ́, má jò ó di ẹ̀tẹ́ mọ́ ọ lọ́wọ́. Gbà ìjọba tó ti kú mọ́ra lọ́wọ́ náà fẹ́ gbà ó dà. Ṣé àga tó jókòó lé ó dẹ̀ lọ́rùn ni? Àga tó jókòó lé náà, ẹni tí ò lè sùn tẹni mọ̀nà wo fẹ́ fún? Ṣé kú bẹ̀ ni? Ebi ara wa ni, ebi èdè kan lájọ sọ lẹ́nu. Ohun tí mo lè sọ fún náà ni pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n náà la pè ní ẹ̀mí Ọlọ́run. Ẹ̀mí Ọlọ́run la pè ní ọgbọ́n, ní pé ní ìgbà tó jẹ́ pé kó tó nípa adáhùn àtayé, òun ọgbọ́n wà bẹ́ẹ̀, ọgbọ́n bẹ̀bẹ̀, ọgbọ́n bẹ̀bẹ̀ lọ́dọ̀ àgọ̀. Ibi tá a bá dẹ̀ ti sọ̀rọ̀ ọlọ́gbọ́n, a kì í bọ́ gan bẹ̀. Ọgbọ́n ni ẹ̀mí Ọlọ́run. Ẹ̀mí Ọlọ́run ni à ń pè ní ẹ̀mí mímọ́. Aládùúgbò mi àrẹ̀jọ ń gbé ni. Bó o dé ní gbàgbà wípé ìmọ̀ràn wo ló fẹ́ fún Tinubu? Tinubu, bàbá Tinubu, ọ̀kàrẹ̀, máa bọ̀ nlé. Ọlọ́run ní wọn bọ̀ nlé. Wọ́n sàti kọ orúkọ rẹ̀ pé o ti jẹ president rí, máa bọ̀, má jẹ́ fojú rẹ̀ gbolẹ̀ ńbẹ̀, torí mọ́là ò ní gbà. Ṣùgbọ́n Yorùbá Nation máa wáyé.
Ká tó ṣe ìbò 2027.
Mo ní Yorùbá Nation máa wáyé, tẹ́mi fẹ́ sọ fún ọ nìyẹn.
Ẹ ṣeun.
Lọ wo gbogbo inú àwọn àsọtẹ́lẹ̀ tó ti wà ní láti 2018 títí di ìsìn.
Wow. Ẹ ṣeun gan, bàbá. Láti parí gbogbo ohun tí a ti ń sọ.
Ọ tí ì parí, máa sọ̀rọ̀ lọ.
Mo fẹ́ mú wá sí ìdánidúró.
Mo kí ló dé?
Bàbá, ó ní nǹkan tí mo fẹ́ kẹ́ bá wa sọ sà.
Kí ni?
Nínú àwọn ìrírí kan tí ẹ bá wa sọ, ẹ ti kọ́kọ́ bá wa sọ, ṣùgbọ́n torí àwọn nǹkan tó ṣẹlẹ̀ kò jẹ́ ká tẹ̀síwájú. Nípa ti dókítà tí ẹ̀ ń ṣàlàyé fún wa yẹn, bàbá, màá fẹ́ kí àwọn èèyàn kó gbọ́ ìrírí yẹn bó ṣe ṣẹlẹ̀ kọ́kọ́. Bẹ́ẹ̀ ni sà. Ẹ má bínú.
Mo kàn ní kí n wo wípé báwo ni bàbá fomi sí yàn lára, báwo ló ṣe máa ń rí ni. So pé ẹ̀fọn tó ń jẹ wá, tó ń ṣe gbogbo ẹ̀mí, torí bí tí mo ti wá kò sẹ́fọ̀n bẹ̀, bọ̀tẹ̀ ẹ̀fọn á jẹ̀yàn ní kankan ní òrùn apààyàn ni pé kí n refresh ara mi. Wọ́n ní pé ok, o kó lọ bá ń ra, ó ní o máa ra omi, wọ́n ní ọ̀rẹ́ yìí ló ní gbogbo ẹ̀ máa jẹ́ báyìí. Èmi rò pé bóyá bíi 4,000, ó ní 10,000 ní ó máa náwó. Wọ́n ní ok, 10,000, ẹ̀yin jáwọ́ bá ṣe máa wá owó yẹn jáde. Ó ní daddy, ẹ̀ mọ̀ worry, torí pé mo ní pé kó wá gbàdúrà mi, kó ṣe ìgbélé, kí iṣẹ́ rẹ̀, kí Ọlọ́run lè gbé iṣẹ́ rẹ̀ sókè ní èmi pè é fún. Ó dẹ̀ wà ń bí, ó ti wà ń bí fún bí ọ̀sẹ̀ 3. Mo dẹ̀ fi ọ́fíìsì mi gan sílẹ̀ fún pé kó máa sùn bẹ́ẹ̀, kó máa sùn pẹ̀lú àwọn ọmọ wòlíì bí kankan dídá, kó máa sùn bẹ́ẹ̀. Dókítà la pè é, àmọ́ pé kò sí dókítà, àmọ́ wípé ìránṣẹ́ ayé ni. Wọ́n sọ pé tó bá ta tó bá dókítà dókítà dáadáa, àmọ́ gbogbo àwọn abẹ́rẹ́ yẹn, àmọ́ oríṣiríṣi abẹ́rẹ́ yẹn. Ó dẹ̀ lọ kó gbogbo ẹ̀ dé. Gbà tó dẹ̀ kó gbogbo ẹ̀ dé, ó ní èló ni gbogbo ẹ̀ jẹ́? Ó ní 10,000. Ọ̀yà, gba owó rẹ̀ rèé. So ọba dẹ̀ kó omi náà sí i. Ah, mo ní gbogbo eléyìí ti pọ̀ jù náà, gbé kíní kan. Mo ní kí ló ló tó fìlà báyìí tó fẹ́ tírìtì àwọn èèyàn ni? Ó dàdẹ̀ mọ̀ wọ́ọ̀rì pé torí tiyín náà mo ṣe rà. Mo ní bọ́dọ̀ omi eléyìí wá, ó ti dàbọ̀ ní ẹ mọ̀ wọ́ọ̀rì ibi ọgbẹ́ kíní kan tán. Ó ti so kíní okùn mọ́kè, ó ti fi omi kan sí omi ní lábàá báyìí, ó ti ki àwọn kíní kan bọ̀ náà, ó ti yọ àwọn wálé jáde. Mo dẹ̀ jókòó, mo lie down. Ó dẹ̀ fún mi, ó fomi kan tán, ó ti ẹ̀rọ sí yẹn ta.
Ìyẹn ò pẹ́ tó fi tán. Mo ní kò pẹ́, ó ní òun fẹ́ tètè rush ẹ̀ ni. So ó sì yẹn tán, ó tún mú mi, ó tún di mọ́kè, ó bá dẹ̀ kán àwọn kìnìún yẹn nínú pálí, ó yọ jáde, ó pọ̀ nú ẹ̀, ó yọ jáde, ó kán, ó ṣe. So sọ̀rọ̀ pé àwọn ò mọ nǹkan kan mọ́. So mo lè jókòó, mo lie down, gbogbo agbára yẹn ti yàtọ̀. Ká ló dé? Wọ́n ṣe bá ní gbogbo nǹkan máa ń wà dáadáa ni. Inú ti lé bọ́ńbọ́ bí bọ́ọ̀lù tí Amaka ti ń gbà. So kí ló wá ṣẹlẹ̀ báyìí? Ara ti wá gbóná bí iléeṣẹ́ búrẹ́dì. Ó gbóná gidi gan tó ń ṣe díẹ̀ tẹ̀yìn ti wá ń gbéra lórí bẹ́ẹ̀dì báyìí, gbéra láti orí bẹ́ẹ̀dì báyìí. Ok, gbàgà gbà gbà. Ẹjọ ẹmọbìnrin ẹ̀yìn mi, ìgbẹ́ gbóná jáde sórí bẹ́ẹ̀dì. Kí ló lè kò tó ṣe mí tó báyìí náà. Bí ìgbẹ́ tí gbóná ti jáde báyìí, tó kíákíá ó ti sá jáde síta, ó jáde kúrò nínú yàrá. So ó lọ jókòó ń ta, kò dá sí mi mọ́, kò dá sí wa mọ́. Wọ́n ti tán bẹ́ẹ̀ yẹn, ó bá wá bá mọ́ mi pé òun fẹ́ mọ́ lọlé, òun fẹ́ délé lé ní síta dàbá. Ẹ̀ sọ pé lọlé tẹ́lẹ̀, onígbà òun fẹ́ sáré lé ní pé òun máa dé ní weekend. Ok, ó sì lọ ní, ó ti lọ ní àtúnṣá lọ nìyẹn. Ó gbé gbogbo kíní kára bàgì tó kúlẹ̀ àti gbogbo everything sílẹ̀. So torí pé Bíbélì ló wípé tèmi ní ẹ̀sìn. So ó ti ṣe gbogbo ohun tó yẹ pé ó fẹ́ ṣe. Omi yẹn sì wà bẹ́ẹ̀ o, omi yẹn ó yẹn kó gbogbo àwọn kíní ẹ̀ síbẹ̀. So bó ṣe lọ nìyẹn. Àti ó lọ tán, omi tán. Ká bá mọ̀ pé irú nǹkan kan ni ṣebí a ti yọ kíní yẹn kúrò, ayọ́kù àyọ́kù, torí kíní tó pọ̀ ló kán sínú ẹ̀, abẹ́rẹ́ tó pọ̀ ló kán, ló kán, ló kán. So pàtó lọ, ó ṣe lọ. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin, kò sóorun rárá. Kò sí oorun pé oorun one one second báyìí kò sí. So lẹ́yìn yẹn, ó wá pe dókítà mi. Àti mo wá pe dókítà mi pé wá o, ọwọ́ kan ló lè dáhùn. Ló bá dé, ó ní kò sóorun. Ó ní dárí kí ló ṣe yín? Mo ní wá dárúkọ ọmọkùnrin yẹn fún un. Ó ní kí lẹ wá lò? A bá gbé kíní kádàbàgì yẹn, a bá gbé jáde, bá gbé kíní kádàbàgì yẹn jáde, wá yẹ̀ wò, ó sì báyìí. Ó ní ta ló ra ilé fún yín? Mo dárúkọ ìpè ẹni báyìí ni. Ah, ó ṣe, ah, ó tún wò mí, ó ṣe, ó fi yẹn sílẹ̀, ó tún mọ̀ mí àdá, "Daddy, eléyìí tún kọ́?" Ní òun náà ló rà á náà. Wọ́n tún fún yín mẹ́ta ilé náà, mẹ́ta ilé náà, ó di mẹ́fà. Ó tún mú mi náà, mẹ́ta ilé náà, ó di mẹ́sàn-án. Ó tún wá mú ẹyọ kan sí nílẹ̀ ilẹ̀ tó pàtó wá sí yẹn tán. Ó ní, "Daddy, kò mọ ohun tó ń ṣe rárá o." Ah, ó ní ó ń ṣe ah tó báyìí, kí ló dé? Ojú rẹ̀ change, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Dr. Soso, mo ní kí ló dé? Ó ní eléyìí, abẹ́rẹ́ eléyìí, tó bá ti fún yàn lẹ́yọ̀kan ẹ̀, kí lè ní èèyàn máa sọ dànù. Èkejì yìí, tó bá fún yàn ní ẹyọ̀kan ẹ̀, ọkàn yẹn máa dákẹ́ láàrin 24 hours, kò gbọ́dọ̀ kọjá ẹ̀. Ẹ̀kẹta, gbogbo system agbára ló máa dàrú. Ó ní kò wá tó yẹn nìkan, ó ní mẹ́ta mẹ́ta ló fún yín, àtẹyọ̀kan yìí ó jẹ́ 10. Ó ní kí ló wí? Ó ní ràn wá ní, ó ní ràn wá fún kẹ́ni ẹni tẹ́mi ń gbàdúrà fún wípé kíṣẹ́ ẹ̀ kó dìde. Ok, bí dókítà mi sì wá fún mi ní abẹ́rẹ́ kan tó rà wá nìyẹn. Ó sì fún mi lábẹ́rẹ́ kan tó rà wá yẹn báyìí, Ọlọ́run fa àlàáfíà ságbára mi. Òru dé, ó treat mi. Nínú treatment yẹn, ibẹ̀ ni bá mi ti wá bá mi ní ọ̀gànjọ́ òru pẹ̀lú gbogbo ọ̀pọ̀lọpọ̀ machine láti inú yàrá yẹn, inú yàrá agbára bí tí wọ́n gbàdúrà. Wọ́n dẹ̀ sọ ọbẹ̀ yẹn di beautiful hospital. Kì í ṣe clinic, beautiful hospital, equipment wà ń bẹ̀. Wọ́n gbé machine yẹn dání lọ́gànjọ́ òru yẹn. Àwọn áńgẹ́lì gbé machine yẹn dání báyìí, bọ̀ èmi gan rí báyìí, gbogbo iná yẹn, iná green lọ báyìí, this and that. Wọ́n wá wò láti ibi báyìí, láti ìsàlẹ̀ báyìí lọ dé òkè báyìí. Wọ́n wá sọ wípé all is clear. Ìyẹn ni pé gbogbo toxin of the enemy, gbogbo àwọn oró burúkú tó ti wà lágbo ara pẹ̀lú abẹ́rẹ́ mẹ́wẹ̀ẹ̀wá yẹn pátápátá, ẹ̀mí mímọ́ fààyè lẹ̀ láti kílẹ̀ àyẹ̀ dànù. Pàtí ọmọkùnrin máa padà wá lẹ́yìn 21 days, ló pa fóònù ẹ̀. Àwọn òpè mọ́gbà tí dókítà ti sọ yẹn pé, ah, wọ́n dókítà, irú kan báyìí la gbé sílé ọlọ́mọdé ọ̀pọ̀lọpọ̀ àmọ́ wà mọ́ wà ń bí àwakọ́lá ara wa gbà lọ́ba dànù. Dókítà lọ dànù sínú dustbin, ó da gbogbo ẹnu pátá. Ó kàlẹ̀ kò wọ́n sílẹ̀ kò fún ó bá mi ní mo fi jókòó sí níbi ilẹ̀ àánú. Wá jókòó súnmẹ́yìn tí mi mo dá lóhùn, mo sọ wọ́n báyìí, mo dá lóhùn báyìí. Mo ní pẹ̀lẹ́ o. Owó mi títí, owó mi títí, ó ní, "Daddy." Mo ní ẹ̀ èkó mọ tó fẹ́ wí. Mo ní ẹ̀ wọ́n mi náà jókòó. Ó ní irú àgọ́ ara ti yín báyìí, ó bá jẹ́ pé òun nírú ẹ̀ ni, òun bá ti lọ London tẹ́ lọ yẹn nígbà 2 darí dé báyìí.
Ó sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni, bọ̀tẹ̀ títí di ìṣẹ́jú yìí tí ẹni tó ní mí bá mi, ẹ̀mí mímọ́ aládùúgbò mi tá a jọ ń gbé 24/7, kò fàyè lẹ̀ fún mi kí n fún lésì. Ṣe mo dákẹ́, mo kàn ń wò lọ́kàn báyìí. Ó wò títí, ó jókòó. Ǹjẹ́ àfún lóúnjẹ lọ́jọ́ yẹn náà, kò lè jẹun, kò dúró mú Bíbélì rẹ̀ tó wà níbí àti kinní tó máa fi ṣèfúnpá ó wà nínú ilé, àti kíní búrọ́ọ̀ṣì tó máa ń lò ṣe kíní àwọn ọ̀dà wọn yẹn nu. Kò dúró, ó dóko díẹ̀ pẹ́ẹ́, ó lóun ti ń lọ. Mo ló dàbọ̀, kò ráàánú gbà. Gbà tí dókítà túmọ̀ àwọn abẹ́rẹ́ yẹn fún mi, ó ní kò sẹ́ni tí wọ́n lè fún nírú ẹ̀ tó gbọ́dọ̀ yé ajẹ́ yìí yé, nítorí wípé ẹni tó ní mí ó gbé rẹ̀ pamọ́ sínú mi, a sì rán mi níṣẹ́ sí gbogbo orílẹ̀-èdè àgbáyé, àti sí ọkùnrin àti sí obìnrin, wípé láti gba ìdáǹdè àti ìtúsílẹ̀. A sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn èèyàn, ẹlòmíì á pè wá, ẹlòmíì á tráfù wá láti ibi tó bá wà, orílẹ̀-èdè tó bá wà, ara tíkẹ́ẹ̀tì àwa, bóyá ti da ọ̀nà ìrìn àjò ẹ̀rú ni àbí nǹkan ti dojúrú kò yé e mọ́, tó á tráfù wá wá. Bó bá dẹ̀ wá, tó bá lu bí àkókò tá a bá ní kó lò ń bí, tó bá padà, tó fly padà, àánú fọ lóríṣiríṣi ọ̀nà. So mo dẹ̀ ń gbọ́ Ọlọ́run gbọ́ wípé ara mi níṣẹ́ sí gbogbo orílẹ̀-èdè ayé láì dáwọ́ dúró rárá. Ọlọ́run sì ń lò wá fún ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Mo rántí ẹ̀rí ọmọ kan tó jẹ́ pé ní ìlú Ìbàdàn, wọ́n ti bí oní jaundice pátá, wọ́n náà máa fa ẹ̀jẹ̀ kúrò lára ẹ̀. Mo ní kí n sọmọ eléyìí, ẹ má bàa yẹ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ pa, ẹ̀jẹ̀ ọmọ wo lẹ fẹ́ fà kúrò, ẹ fẹ́ fi mí sí, kò sí ní tó jọ bẹ́ẹ̀. Ọmọ obìnrin kékeré, mo já gbogbo kíní tán kò ṣe dára kúrò. Ọ̀ya, ìwọ arábìnrin àti ẹgbà, tí ọmọ yìí bá kú, ẹni mo pa.
Ẹ sọ bẹ́ẹ̀ fún wọn?
Bẹ́ẹ̀ ni, tí ọmọ yìí bá ti kú, ẹni mo pa. Ó yẹ já lọ níbo àwọn dókítà ní pé ọ̀ya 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 ọ̀ya, ẹ wọ́n ń ṣe èbó. Mo ní ẹ máa sọ èbó yín, mo ti dá taxi dúró tó máa gbé wa. So taxi rẹ̀ gbé wa, ó padà lé. Mo ní ẹ gbọ́ ọmọ yín, mo ń lọ ṣọ́ọ̀bù nìyẹn, mo ń lọ ṣọ́ọ̀bù. Wọ́n wò báyìí, mo ní ọmọ yìí, ẹ wàhálà kan tẹ́ ẹ máa ní pẹ̀lú ẹ̀ ni pé yóò mọ pariwo too much, torí pé oúnjẹ ló ń fẹ́, kò fẹ́ rọ́ tẹ́fẹ́ fi sí lára yẹn. Ara tó ṣe yẹ kó tó di lọ́la ti máa wà òkè. So mo dẹ̀ gba ṣọ́ọ̀bù mi lọ, padà dé àti máa wá wò wọ́n láàárọ̀ ọjọ́ kejì kí n tó mo níjẹ́ lọ check wọn kí n kí wọn. Ariwo ọmọ yẹn mò ń gbọ́ láti ó kù díẹ̀ kí n wọnú ilé wọn, mò ń kanlẹ̀kùn báyìí, ọmọ yẹn pariwo wáá ó wáá. Nígbà tí ọkọ àti ìyàwó máa yọjú sí mi báyìí, ẹ̀rín ni wọ́n bú sí. Mo ní ẹ pẹ̀lẹ́ o, ṣe ẹ rọrùn sùn díẹ̀? Wọ́n rẹ́rìn, wọ́n kúnlẹ̀. Mo ní kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ọmọ yín ti wà dáadáa pé kíní kan. Mo ní adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọmọ yẹn nísìnyí ó ti di dókítọ̀, owó ti wà lọ́wọ́, gun káà bẹ́ẹ̀ ṣe dáadáa, ó ti bímọ, ó ti di tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn ọ̀rọ̀ ẹ̀rí pọ̀ káàkiri. Wèrè ọdún 15, Ọlọ́run kílẹ̀ ẹ̀ lórí òkè àwakọ̀. Ọlọ́run náà fẹ́ lò wá káàkiri gbogbo ayé ni. Wèrè 32 years ní Cameroon, Ọlọ́run dá nídè lójijì. Ọmọ kan náà yẹ́ ẹ̀yà ní wèrè, yẹ́ ẹgbẹ́ débí.
Ìyá ìyá ń wèrè.
Bẹ́ẹ̀ ni, àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣera wọn bẹ́ẹ̀ yẹn, ọwọ́ náà ní àwọn èèyàn ní o, àwọn náà dẹ̀ wá ń díẹ̀. Yẹ́ ẹ̀yà ń wèrè, wọ́n dẹ̀ gbé débi wọn ní pé ọmọ yìí ẹ bẹ́ẹ̀ ṣe gbé wá, ẹbọlẹ̀ tí ń gbé bàbá ní Ọ̀yọ́ náà ti ń gbé bọ̀ yẹ́yẹ́. Wọ́n kọ́kọ́ wá gbà yìí pé kàn gbé wá, Ọlọ́run pé kàn gbé wá, wọ́n gbé wá. Láàrin oṣù díẹ̀ tó lò bí ó lò oṣù bíi 6 níbi bàbá wọ ọmọ yẹn máa ọmọ máa pariwo púpọ̀ jù, á máa disturb níbí báyìí. Àwọn ọmọ wòlíì á dé lọ́wọ́ dé lẹ́sẹ̀. Mo ní ẹgbẹ́ sí bọ́mọ ta Níbi ẹ̀kúlé mẹ́yẹn, ogun ọ̀run ó wò sàn. Ògbà tó mọ̀ yẹn máa lo oṣù 6, àwọn ti sáfìsì níjọ́ kan báwọn ní òun náà jókòó ńbẹ̀ yẹn, kò dalẹ̀ rú mọ́. Bọ̀tẹ́ a máa pariwo, ẹ mú ọmọ yẹn wá fún mi ń bí. Búkì lórúkọ rẹ̀ ń jẹ́. Ó ti bímọ kan tẹ́lẹ̀, ó wà lé ọkọ. Ó ti bímọ kan tẹ́lẹ̀ kó tó di pé ó ya wèrè yẹn. Ìyá ẹ̀ ló dẹ̀ wá ń di ẹ̀. So ojú ìyá ẹ̀ ni wọ́n ti ní ẹ bá mú sísọ́ọ̀sì nínú ilé, sísọ́ọ̀sì àánú. Sísọ́ọ̀sì kí mo pè é?
Sísọ́ọ̀sì àánú.
Sísọ́ọ̀sì àánú. Ọ̀ya, ó ti wà ní orí rẹ̀ rí, bọ̀tẹ́ àmọ́ àwòrán ti dé tìyẹn mọ́. So ibi tá a ti gẹ́nu yẹn, ibi tá a ti ń gẹ́nu yẹn, bá a ti gẹ́nu tán báyìí dé sàdá, ẹ fún mi lómi ìyanu bẹ̀ yẹn. A da omi ìyanu sí lórí ẹ̀fọ́ rẹ̀. Sábùkì bò ní bọ́ ní ẹni dáàdì, òní mo mọ̀ pé mo wà ń bí. Láti bẹ̀ lọ, ó fi fine.
Bàbá, kí ni ìyá ìsọpọ̀ ṣe fóun tó fi wúrú wà bẹ́ẹ̀ fún?
Wọ́n fi jayé ni. Wọ́n bá ti wà nínú ẹgbẹ́ wèrè. Ẹgbẹ́ kí mo pè? Ẹgbẹ́ wèrè, ẹgbẹ́ afọmọjayé. Ìkan náà tó wà, Gani láti Àkútè náà ti gbé wá síbí ìgbà tó gbọ́ nípa iṣẹ́ ìránṣẹ́ ọdún 15 inú ogun yẹn ni bàbá yẹn kú sí. So but ìyá yẹn ló wá gbé débi bàbá yẹn gbà mọ́ ní mi kí gbà yẹn, ẹ tó wà nù mí ló máa ń gbà yẹn. Ibi ilẹ̀ àánú bẹ̀yẹn ló ti la tiẹ̀ ti ṣèpàdé tán, abádẹ́ gbàdúrà. So mo ní ẹ máa lọ báyìí pé Ọlọ́run ti ṣèyanu, ẹgbẹ́ omi yẹn lọ máa lò nílé tẹ à ń retí ọ̀rọ̀ ẹ̀rí yín. Ọjọ́ kẹta ló bá débí, ló bá dúpẹ́. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ pè mí, ẹni tó pè mí, ẹ máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Wọ́n dúpẹ́, wọ́n sì bu ẹ̀bẹ̀ yẹn. Gani bò ní this and that. Gani wá ń bí jókòó, màmá rẹ̀ máa kú dànù, torí òun ló yẹ ọ́ ní wèrè. Ó ní dáàdì mo mọ̀ bẹ́ẹ̀, torí pé ó ń tọ́jú rẹ̀, ó ń fàyè ẹ̀ jáyé. Wọ́n gba fúláàtì. Ọmọkùnrin yìí, yunifásitì ó jẹ́ kó jẹ́ graduate, but the 300 level ní OAU, Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ọ̀sán ganigani lọmọkùnrin fò jáde nínú class nígbà tó ń ṣe exam lọ́wọ́. Exam tó máa fi bọ́ sí 400 level, wọ́n jẹ́ kó lè parí ẹ̀. Ohun tí gbogbo yín ti bẹ̀rẹ̀, ó parí ẹ̀ láyọ̀ àtàlàáfíà.
Àmín Jésù.
So ọmọ yẹn ya wèrè fún ọdún 15. Màmá yẹn máa fún, ó bẹ̀rẹ̀ fún ní indomie àtẹyin méjì ní wákàtí méjì méjì kó tó di kó débi. Ọjọ́ yẹn lógun yẹn parẹ́. Gani agbalẹ̀ fún Gani fún sàlẹ̀ mbẹ̀ yẹn, ní sàlẹ̀ mbẹ̀ yẹn. So, ó ní màmá rẹ̀ máa kúrò láyé fún ọkọ rẹ̀ láyé jẹ. Màmá yẹn kúrò láyé fún lẹ́yìn bí ọdún kan tí ọmọ kúrò ní wèrè bọ́tà, kò sí ẹ̀mí wèrè kankan mọ́. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wèrè pípọ̀ dáadáa. Ọmọ kan náà tó wà, ọmọ kan wà, wọn kò ní Alami. So ọmọ wà nínú àwọn tó mu drug káàkiri. Ọmọ bóyá bí ọmọ 19 years or something, ó mu drug, ó sì bu ẹ̀bẹ̀ yẹn. At the end of the day, ìyá ẹgbẹ́ débi, wọ́n ní ọmọ rẹ, Ọlọ́run sọ pé yóò lo oṣù 3. Wọ́n bá ti di oṣù 3 ló máa, ó máa ní ìdáni pàrọ́tà, ṣùgbọ́n ò gbọ́dọ̀ jáde lọ sẹ́niwẹ̀ pẹ̀lú ẹ̀, ó wà bí pẹ̀lú ẹ̀ ni. Wọ́n dẹ̀ gbọ́nà omi ìyanu, òróró agbára, wọ́n á rà, wọ́n á ṣe gbogbo ẹ̀ bí báyìí. So nígbà tó di oṣù 3 pé gẹ́rẹ́gẹ́, ẹni tó ní mí tú sílẹ̀ pátápátá. So ọmọ yẹn wá ń béèrè lọ́wọ́ ìyá ẹ̀ wípé nígbà tó di oṣù 3, mọ́mì mi, kí lè wá ṣe níbí? Ibi tá kọ́kọ́ gbé lọ lọ́dọ̀ àwọn nígbè yálẹ̀ kéwìn ọ̀dọ̀ aláfọ̀ something, wọ́n na gbogbo ọmọ yẹn, gbogbo ara ẹ̀ bẹ́, gbogbo ẹ̀ ṣe this and that, ara ẹ̀ bẹ́ yànmọ́yànmọ́. Àlẹ́ gan wà ní church lọ́jọ́ Sunday, obì tó ti ń lùlù yẹn lọ́jọ́ Sunday. Ó wà ní Sunday lọ́jọ́ Sunday, ó tún wà ní dọ́dá about the four Sunday ago náà, ó wà ní bíbá. Ó tètè dé ní Sunday tó kọjá yìí, ó ń lùlù ní bíbá. So ọmọ yẹn ó rí ìtúsílẹ̀ àti ìdánilẹ́wọ̀ gbogbo àwọn ìyá ìyá ẹ̀, gbogbo wọn àtàwọn àbúrò gbogbo wọn. So tán mọ̀ pé ó wà nínú original wèrè, gbogbo wọn náà dé tán wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n fògo fọ́lọ́run. Ó jẹ́ nìyẹn. Ògo àtọ́lá ni kó máa padà sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ló ń fẹ́ lòmí káàkiri gbogbo ayé. Kò sírú bí ogun rẹ̀ ṣe rí, tó o bá lè dórí òkè, tó o bá pè wá, màá gbé fúnra mi, màá gbé nọ́mbà yẹn fúnra mi, tó màá dá Ọlọ́run. Tó bá jẹ́ pé kéèsì rẹ jọmọ́ wípé kó o wá ni, màá sọ fún ibikíbi tó bá wà, máa ránṣẹ́ sí ọlágbàáyé wàá wá ni. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó náà ti dojú wọn bolẹ̀ ló fà sí ìtọ́jẹ́ pé wọ́n kàn ṣiṣẹ́ ni, wọ́n rí nǹkan kan. Ìmí ọdún 5, ìmí 10, ìmí àlá burúkú, gbogbo àwọn wọ́n ti gbà tọwọ́ ẹ̀ lójú oorun tó wọ́n kàn wọ̀ bẹ́ẹ̀ ni. Wọ́n ti jẹ́ kí ìyàwó mi kó sá lọ, àwọn náà wà ń díẹ̀. Gbogbo ogun tó bá wọn di ayé yẹn pátákẹ́ mi mọ́ kó máa pa àwọn àrùn fún yín lórúkọ Thank you.
Àmín Jésù. Ẹ ṣeun gan bàbá. Nígbà tí a máa dé bí báyìí, a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n wà ní àyíká ń bí. Bẹ́ẹ̀ náà la tún rí pé ní apá kan náà, a rí pé wọ́n ń dáná ń bẹ̀ tó ń ṣe ní kékeré. A ò pé nílé Ọlọ́run láì ṣe pé bóyá wọ́n ń ṣe patí. Ṣùgbọ́n nínú àwọn ìwádìí tá a wá ṣe, tá a wá ń béèrè lọ́wọ́ wọn pa iná tí wọ́n ń dá ń bì báyìí, kí ni iná náà wà fún? Lọ́pọ̀lọpọ̀ la bá rí àwọn ọmọdé tó sọ pé they normally give us food here every day ní àyíká nílé Ọlọ́run. Bàbá, Kí ni nǹkan tó bá nǹkan yẹn dé? Torí kò ń ṣe gbogbo ilé Ọlọ́run tí ẹ bá dé, àbí kẹ̀ tí àwa gan bá dé, la máa ń rírú àwọn nǹkan bẹ́ẹ̀. Kódà bí wọ́n bá gbé àwọn nǹkan wá fún àwọn òjíṣẹ́ Ọlọ́run mìíràn, take it upstairs la máa gbọ́.
Kékeré.
Upstairs.
Upstairs lè bọ́ ilé wèrè.
Bá ṣe máa ń gbọ́.
Ìdí Upstairs tó lò lọ́pstairs.
Bàbá, kí ló dé tí ń fi yàtọ̀? Kí ni nǹkan tó wà nídìí ẹ̀ gangan?
Bíbélì wípé ìyẹn Ọlọ́run bàbá mi, ó ní pé ẹ̀yin ò mọ òtítọ́, òtítọ́ sọ yín di òmìnira. Bí ọmọ Ọlọ́run bá sọ yín di òmìnira, ẹ sì di òmìnira ní tòótọ́. Bẹ́ẹ̀ yóò bá di òmìnira, bá ti gbé nǹkan fún ọwọ́ ló ní, ìwọ nìkan ló ní, ó gbèsè lé ní, ó jókòó lé ní. Ètò ìbéèrè máa dẹ́ lóhùn.
Bẹ́ẹ̀ ni sà.
Gbogbo nǹkan wa tó wà ní Nàìjíríà, gbogbo àwọn àlùmọ́nì ilẹ̀ wa, táwọn tó wà lórí ìjọba ni wọ́n ní, àwọn kọ́. Wọ́n mọ òtítọ́, ṣùgbọ́n wọ́n gbé irọ́ dání, wọ́n dẹ̀ jókòó lé lórí mọ́lẹ̀. Ìyà ló wá ń jẹ́ gbogbo ènìyàn ní gbogbo ìyẹn wá gbẹ kalẹ̀. Ọlọ́run wá sọ fún wa níjó òní wípé ijó òní yẹn ó ti lọ́kàn bí ọdún 8.5 báyìí sí 9 lọ báyìí pé ìránṣẹ́ mi, ìyàn ń bọ̀ nínú church bí. Ìyàn ń bọ̀ o. Ọlọ́run mú ìran wá pé ìyàn ń bọ̀, pé ebi ń bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ebi sì ń bọ̀ ní àwọn ìpínlẹ̀ Yorùbá o. Mo dẹ̀ kéde, tó bá wá níbẹ̀ ní kí la máa ṣe? Bàtà parí service, wọ́n kéde pé ẹjọ́ ebi ń bọ̀ o, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mọ̀ kó jẹ pamọ́, torí pé ìran tí mo rí gbígbẹ kò dẹ̀ kó bá wa lójijì. Lọ́rùn ṣe mú fún wa, Ọlọ́run fẹ́ràn wa. So kí ló ṣẹlẹ̀ ní wípé mo kéde bẹ́ẹ̀ yẹn jọ, tó bá ti di Sunday tó ń bọ̀, ẹ jẹ́ ká máa mú oúnjẹ, ráìsì, ẹ̀wà, àlùbọ́sà, gbogbo àwọn kan tá a bá lè kó wá, ata gbígbẹ, ẹ jẹ́ ká máa kó wá, ká máa kó síbi tá a bá ti dé. Tí mo sọ nìyẹn. Pàtó di Sunday tó tẹ̀lé, ẹ jọ àkókò tó jẹ́ pé ká máa dá oúnjẹ yẹn jọ o. Mi bá ráwọn èèyàn kan dìde, obìnrin ẹ̀kan ṣoṣo ló dìde, ó mú ẹ̀ríkà ẹ̀wà agolo kan ṣoṣo, ó rà ló pín sínú nylon bag dúdú, ló gbé wa. Mo ní ẹ fi síbẹ̀ yẹn, bàtà bá ti tán, ẹyin tó bá kú ní ẹ máa dájọ́. Ẹnìkan kò dá kankan jọ. A fi lọ sí ibi tí Ọlọ́run pé ká máa dá àwọn kan jọ sí, àgbé síbẹ̀. Kàmá wípé bóyá máa ráwọn tí ó mú wá sí, ẹnikẹ́ni ò tọ́nà pé ẹnikẹ́ni ò tọ́nà pọ̀ mọ́. Àwa gán ti gbàgbé ẹ̀wà yẹn síbẹ̀. Ìyẹn ò dé. A rò pé bóyá ìgbà yẹn ló máa dé ni, ìyẹn ò dé. Ọdún kejì, ọdún kẹta, pàtó ọdún kẹrin, àwòrán èèyàn yẹn wá wà káàkiri tó jẹ́ pé ó di ìyà gan kókó ní ìyàn. Àwọn èèyàn wá ń kanlẹ̀kùn, wọ́n máa kan géètì wa pé ọ̀sán, ìrọ̀lẹ́, àárọ̀, ìmí ìlálẹ́, ẹjọ́ ta lè béèrè o, àwọn béèrè dáàdì, ta lè béèrè, àwọn béèrè mọ́mi, láì sọ fún wọn kí ló ṣẹlẹ̀. Story ẹlòmíì àti ẹ̀mọ́ ọmọ ẹ̀dá ní kò sí táwọn fẹ́ jẹ. Èyí ìtabanilé àfún wọn, àtepo àti magi àtata àti iyọ̀, gbé rẹ́sì bá wà, gbé fún wọn, ó bá jẹ́ èso bá wà náà, gbé fún wọn. Ó wá ń pọ̀, kò tó ṣe pé ó ń pọ̀ bẹ́ẹ̀ nìkan. Tá a bá wá ń jáde lọ lójú títì, tá a bá ń drive kọjá lọ, àbí lẹ́gbẹ̀ẹ́ ilé kan tó wà lẹ́gbẹ̀ẹ́ wa ń bẹ̀ yẹn, àwọn ọmọ tó ń ṣe kíní fóònù yahoo yahoo yẹn, wọ́n ń gbé níbẹ̀ nígbà yẹn. So wọ́n máa ń ra oríṣiríṣi oúnjẹ kankan, wọ́n á kó sínú dustbin tán bá jẹ kù. Àwọn èèyàn á bá sílẹ̀kùn, bá jáde síta, àwọn èèyàn á máa tú, wọ́n á tú, wọ́n á máa jẹ kíní àwọn egun mẹ́wọ́n jẹ kí ló dé, orí wọn ò dẹ̀ dàrú. Wọn ni pé wọ́n sọ pé èèyàn tó ń sọ ló ti dé yìí, èèyàn tó ń sọ ti dé. Ọdún yẹn fẹ́ parí bẹ́ẹ̀ yẹn, ohun tá a bá ní àá máa fi sílẹ̀. Lẹ́yìn ìyẹn, bí kan náà àwọn ọmọ Ọlọ́run ní tó jẹ́ pé ẹ̀mí Ọlọ́run wà nù wọn bá ṣe pè mí nìyẹn, "Daddy, December fẹ́ẹ́ dé ni." Wọ́n sọ pé daddy, òun fẹ́ sọdún, ẹ jẹ́ ká sọdún fáwọn ènìyàn. Ẹ mo ní ọdún náà ni à ń gbàdúrà náà pé kí gbogbo ara ọdún ṣe mí mọ̀ pé tó ń sọ kọ́ nìyẹn. Wọ́n rárá pé òun fẹ́ sọdún fáwọn ènìyàn. Mo ní àmọ́ ò lówó. Wọ́n ní ká ara màálù kan. Mo ní Ọlọ́run ó pèsè. Ẹ ó lóun ti sọ náà ni pé kọ́lọ́run pèsè náà ni pé Ọlọ́run fẹ́ lo òun pé kóun ṣe, torí pé òun ti ń wá ìjọ tí ó lè ṣerú ẹ̀. Bóun ti wá ń wò láti ọdún 2, ó ti ń wo fídíò wa lórí YouTube, torí a wà lórí YouTube direct, Recreation World Apostolic Church, tàbí tẹ̀yàn bá kọ Prophet Ogundele, Prophet John Ogundele, á gbé wa. Gbogbo kíṣẹ́ tí wá wà ń bẹ̀ láti 2017, àwọn àsọtẹ́lẹ̀ lóríṣiríṣi, this and that, ìgbà míì ìbí mi bẹ̀, ọ̀rọ̀ ẹ̀rí gbogbo lóríṣiríṣi, Ọlọ́run ṣe tú àwọn èèyàn sílẹ̀, àwọn ṣe di ẹni ìwòsàn kúrò nínú ẹ̀mí wèrè gbogbo different different. So àtàwọn tí ò ní sọlọ́run jẹ́ kí wọ́n ní, àwọn tó ti ń ta òní wọ́n jẹun tábà dórí òkè tó jẹ́ pé Ọlọ́run ṣàánú fún wọn. So ó wà ń bẹ̀ bẹ́ẹ̀. So kí ni kan tí mò ń sọ ni wípé ó ní òun dẹ̀ ti ń gbàdúrà láti ọdún 5.
Pé òun dá dúró, òun ṣe tẹ́lẹ̀, òun dá dúró torí pé chọ́ọ̀chì tí òun ní pé ó ṣerú ẹ̀, chọ́ọ̀chì yẹn tó bá ti fowó sílẹ̀, wọn ò ní ṣe nǹkan kan. Pé ṣùgbọ́n Ọlọ́run wá darí pé kóun pè mí, lòun ṣe pè mí, torí pé òun ti gbọ́ gbogbo ohun tí à ń sọ nínú iṣẹ́ ìránṣẹ́, pé òtítọ́ ni gbogbo ẹ̀ dúró lé lórí. Eré ni mo pè é, bó ṣe fàyè lẹ̀ nìyẹn. Ó fi owó ránṣẹ́. Owó náà fi ránṣẹ́, kí ni ká fi ṣe? Ó ní ká ra màlúù. Kí ni owó ètò kù ká tún ṣe? Ó tún ní ká lọ ra ráìsì, ká ra gbogbo nǹkan, ó ká ra màlúù kan fún àwọn arúgbó, ká ra màlúù kan fún gbogbo ìjọ. Màlúù tó bá nílá ni dádì òun ní ara wọ́n ní a wà lórí YouTube. Ó lóun mọ̀ pé a wà lórí YouTube náà ni, ó lóun ti wò títí pé ó ní a máa ń ṣe program lórí YouTube níbẹ̀ ni. So a dẹ̀ tún gbé sílẹ̀ fún náà, àwọn tẹ̀ mọ̀ pé bóyá ó máa rí, ó tún rí gbogbo ẹ̀. Ẹran yẹn báyìí, bàtà adé tán wá di báyìí, mẹ́rin mẹ́rin la páàkì sínú carrier bag fún ẹnìkọ̀ọ̀kan, gbogbo ọmọ ìjọ pátá, mẹ́rin mẹ́rin, àti àwọn opó, ẹran fún wọn, gbogbo ẹ̀bẹ̀ yẹn. Àṣàṣe ọdún yẹn, lẹ́yìn tá a sọ ọdún yẹn báyìí, ó ṣe ni pé àwọn èèyàn ò wọn àdáwọ́ dúró mọ́ nìyẹn. Ẹ pé wọ́n wá síbi tán bá débi, whatever, ọjọ́ tá a bá dẹ̀ ní nǹkan kan, ọjọ́ ìbá sí oúnjẹ kankan lẹ̀. So àwọn tí a tún máa ń lọ rà lọ́dọ̀ wọn pé nígbà tí owó wà, a bá lọ bá wọn, torí a gbọ́dọ̀ tijú. A gbọ́dọ̀ tijú sí Ọlọ́run. A bá débẹ̀, kíní kankan mi ò tá o, àtá ní o, mami sọ pé àtá o, a fi ṣe Ọlọ́run náà ní o. So a lówó lè ní ẹ dákun, ẹ gbà wá. Bàtà tí máa bẹ̀bẹ̀ bẹ̀, tá máa bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ títí, wọ́n kó ohun tá a bá nílò, wọ́n kó fún wa. Bàtí àwọn ọmọ Ọlọ́run bá dẹ̀ fowó ránṣẹ́, so Ọlọ́run sì yanu, àtúnsan. Bá a ṣe sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, a sì fẹ́ fún ìyá oníbàárà wa epo, a fẹ́ fún lówó epo àti ní ọjà náà owó ẹ̀wà tí o tún ṣe Yorùbá tó tún jẹ́ malam. So a ti bẹ̀ wọ́n pé jọ̀ọ́ dákun, a fi ń ṣe tọ́lọ́run ni. So bí ilẹ̀ bá fẹ́ dàbẹ̀ ni pé ó fẹ́ ṣe díẹ̀, àwọn tó ti ń lo bí ọdún 4 báyìí, tá ó jẹ́ jojúmọ́ ni.
Oúnjẹ ojoojúmọ́.
Jojúmọ́ ni. Mo rò pé àwọn èèyàn máa wà níta mẹ́yẹn. Wọ́n ti dé, wọ́n ti dé tán, wọ́n ti dé báyìí. Bójú bá rò, òjò gbọ́dọ̀ dí wọn lọ́wọ́. Wọn àwọn èèyàn ń bọ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ pé ẹjọ́ church láti máa ń pín oúnjẹ níjojúmọ́, àwọn èèyàn débí, torí pé ìyẹn wà ń gbòòrò, kò dáwọ́ dúró. Ọlọ́run rẹ̀ tí ì sọ fún mi pé dáwọ́ ẹ̀ dúró. So àwọn ọmọ Ọlọ́run náà fi sílẹ̀. Ìgbà mímọ́ tí ò tẹ̀ ní sí anything kankan, ẹ pé kò ní sẹ́ja, kò ní sẹ́ran, kò ní sí màálù. Káwọn ọmọ náà bá tuntun rí pé àwọn èèyàn jẹun lásán ni, bẹ́ẹ̀ ni àwọn èèyàn tún wá tún gbọ́wọ́ sí inú kínní, wọ́n tún pé irú ọdún tá a ṣe kọjá yìí ní báyìí, Christmas, Easter tá a ṣe kọjá, ọ̀kẹ́dẹ́ gbà pé ọmọ náà sọ pé dáàdì, bóò ni, bóò lọ́dún, wọ́n ní dáadáa lọ́dún o, ẹ jọ̀ọ́, ẹ máa fún àwọn èèyàn wa ní màálù, màálù rẹ, ẹ fún àwọn èèyàn wa ní oúnjẹ. So irú ọdún tó kọjá mẹ́rin ní ìsìn, màálù 17 ni àwọn èèyàn bó ẹ̀yin gbogbo báyìí wọ́n yìí tẹ́ ń wo náà ni ó, àwọn olówó kankan.
Màálù 17.
Màálù 17 ńláńlá 17 ni là ń fún àwọn èèyàn ní jíjẹ ní orí òkè. So àdè tí ìmọ̀ iye tí ó máa parí fún ọdún eléyìí. So
Lọ́wọ́lọ́wọ́ báyìí, màálù mélòó gangan láti wá pa lọ́dún yìí báyìí?
ọdún Mẹ́rin ti kọjá lọ.
Mẹ́rin ti kọjá.
Ọmọ Ọlọ́run náà ni. Ipa ènìyàn kan ò lè ṣe eléyìí, kò kí ń ṣiṣẹ́ ènìyàn mọ́, iṣẹ́ mi mímọ́ aládùúgbò mi ni. Tó bá jẹ́ tèèyàn ni, kò tẹ̀ ní ṣe é ṣe rárá.
Ẹ ṣeun gan bàbá. Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ wá ṣàlàyé fún wa ń sẹ́yìn, bàbá, ǹjẹ́ ṣé ẹ ṣì nílò ìrànlọ́wọ́ fún iṣẹ́ yìí láti máa continue lọ ni?
Ó wá jẹ́ pé nǹkan mi wà tí mo lè sọ lẹ́yìn ìrànlọ́wọ́, ọ̀rọ̀ yẹn ò wá, omi ò sí èrè gbọ́. Mo nílò ìrànlọ́wọ́ rẹpẹtẹ lọ́dọ̀ àwọn ọmọ Ọlọ́run àti àwọn onínúdídùn, olùfọkànsìn, ọlọ́rẹ, tó jẹ́ pé wọ́n ó gbìn sínú iṣẹ́ ìránṣẹ́ tó jẹ́ pé ó ní ọ̀rá, tó jẹ́ pé wọ́n ó rí èrè ẹ̀ padà. Àwọn tó bá ń ṣe fún Bíbélì mi tẹ̀ sọ wípé àwọn tó jẹ́ pé wọ́n bá ń fi fún àwọn aláìní, wọ́n ń yá Ọlọ́run lówó ni. Wọ́n á rí gbà padà ní ìlọ́po ní ìlọ́po. Nínú ìwé Òwe ni ìyẹn wà. Ẹni tó bá jẹ́ pé olùfẹ́ àlejò ṣíṣe pẹ̀lú àkànṣe, torí pé àlejò ni àwọn tó jẹ́ pé à ń fún, kò ń ṣe àwọn aráàlú church wa nìkan o, tó wà nílò ìrànlọ́wọ́. Ẹnìkan dédé fóònù níjẹ́ ẹnìkan nìyẹn, ìjẹ́ ni ó ní wọ́n wò wá láti New York City pé láti Ṣakí, wọ́n rán àwọn sí wa wípé wọ́n fún wa ní báàgì gàrí mẹ́rin. Wọ́n fẹ́ fún wa, àmọ́ bóyá báàgì ńlá ni, whatever. Ṣebí ẹni tí ó tó ní lọ́kàn láti ṣe nìyẹn. Tí ò bá ṣe ńkọ́, ṣe tí ó mú nà bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Whatever tẹ́nì kankan bá kó wá fún wa, yóò dọ́dọ̀ àwọn èèyàn wa. A ó ṣe bẹ́ẹ̀. Tí ò bá sí gígan gbà mí gan, ọlọ́mọdé kí ilẹ̀ odò yìí káàyàn ni, ṣùgbọ́n Ọlọ́run ń bo iṣẹ́ rẹ̀ ní àṣírí ní gbogbo ọ̀nà. Owó tó dẹ̀ ti run kọjá lọ sórí oúnjẹ yìí kò ń ṣe ọ̀nà ₦80 million mọ́. Bá a ṣe sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ọ̀pọ̀ Ọlọ́run ni. Àwọn ò ní owó kankan lákàntì. Bó bá ṣe ń wá, ẹ rò pé kó bá jẹ́ pé èèyàn bíi 10, èèyàn 20 péré ni ìbá ṣe dáadáa. Tá a bá wà bí lọ́jọ́ Sunday, ah ah, rice, àwọn èèyàn ó lè fẹ́ dìjà, tàbí àmàlà ó lè fẹ́ di bó lọ yá mi. So ìpọ́ Ọlọ́run sáà ń bá wa ṣe ní bí ó ṣe fẹ́ kí ó máa rí. A ò dẹ̀ tí ì gbọ́ wípé ká dáwọ́ ẹ̀ dúró. So a nílò ìrànlọ́wọ́ dáadáa lọ́dọ̀ gbogbo àwọn ènìyàn tó jẹ́ pé ó wà ní àgbáyé. Ebi ò ní pa àwọn náà.
Àmín.
Àdá à ń rawọ́ ẹ̀bẹ̀ wípé kí wọ́n máa ràn wá lọ́wọ́. Whatever tí àwọn èèyàn bá fẹ́ fi sílẹ̀, wọ́n á rí account number wa. So account church náà ni. Tá bá ti rí ohun tó bá ká, á fi rà. Bá dẹ̀ fẹ́ kó oúnjẹ wá fún wa náà ni, á fún wa ní àdírẹ́sì náà bá ti pe phone number wa. Àdírẹ́sì náà dẹ̀ tó wà níbi banner tó wà ní ibi ilẹ̀ àánú bẹ̀ yẹn. Yóò dára fún wa. Wà nílò ìrànlọ́wọ́ rẹpẹtẹ. Báàgì oúnjẹ lóríṣiríṣi, rice, gàrí, èlùbọ́, àwọn oúnjẹ tí a máa ń ṣe níbí náà nìyẹn, àti àpò ẹ̀wà, gàrí lápòlápò.
Ẹ ṣeun gan-an bàbá. Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ ti ṣàlàyé fún wa, ẹ ṣàlàyé fún wa ní pé nígbà tẹ́ wà ní England, ìgbà yẹn gangan lẹ gbọ́ ohùn Olúwa.
Precisely, yes.
Gẹ́gẹ́ bí ẹ ti ṣe sọ. Ṣùgbọ́n tá bá ní ká wò lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run ló pọ̀ káàkiri àgbáláyé, tó jẹ́ pé oníkálukú wọn, ẹlòmíì gan ò tiẹ̀ gbọ́ ìpè, ṣùgbọ́n torí pé wọ́n ti lóore ọ̀fẹ́ láti lọ sí ilé ẹ̀kọ́ Bíbélì, wọ́n á dájọ́ sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn á lọ máa worship lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n ìbéèrè mi sí yín ni pé bàbá, báwo lèèyàn ṣe ń dá òjíṣẹ́ Ọlọ́run, ẹni tí Ọlọ́run pè gangan, báwo làwọn èèyàn ṣe lè dá mọ̀?
Bíbélì mi wípé, ìyẹn ọ̀rọ̀ Ọlọ́run bàbá mi, Bíbélì mi wípé nípa èso wọn la fi mọ̀ wọ́n. Orísun kan ò dẹ̀ kí ń sun méjì. Ìfẹ́ Ọlọ́run àti ìfẹ́ ọmọnìkejì rẹ ní Bíbélì mi pé. Mo fẹnu bà nígbà tí a fẹ́ bẹ̀rẹ̀ wípé Jésù wípé mi ò wá láti wá pa òfin Mósè rẹ́, ṣùgbọ́n mo wá láti fìdí ẹ̀ múlẹ̀ sí ni. Lọ́nà wo ni? Ọ̀nà méjì péré: fẹ́ràn Ọlọ́run, fẹ́ràn ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Bàbá ti fẹ́ràn Ọlọ́run, á fẹ́ràn ọmọnìkejì wa. Ọlọ́run á bá wa sọ̀rọ̀ pé báyìí ni ó gbọ́ fún rẹ. Bí a ṣe ń jọ sọ̀rọ̀ yìí, ó máa gbọ́ wípé Ọlọ́run sọ báyìí, ó dẹ̀ dóhùn Ọlọ́run mọ̀. Ohùn Ọlọ́run ò kì í ṣe tipátipá. Á kàn ra sọ lẹ́ẹ̀kan, tó bá dọ̀rọ̀ sọ, ìwọ Olúwa kò sí lọ́wọ́. Mo ti sọ lẹ́ẹ̀kan wípé kó o tó dìran sí Ọlọ́run, rárá àti rárá rárá, ó kọ́kọ́ pẹ́ nínú ipò ọmọ Ọlọ́run, ìhùwàsí ti Ọlọ́run àti ìgbékalẹ̀ ti Ọlọ́run. Ìgbékalẹ̀ ti Ọlọ́run kò ń ṣe wàdà pàpà, kò dẹ̀ kí wá gbogbo nǹkan fún ara rẹ̀ nìkan. Á fi Bíbélì mi wípé nípa ti ọlá, ká máa fi ti ọmọ nìkejì wa, ká máa fi ṣáájú. Precisely ní 2010 ní ìlú London, ní February 7, ní mo lọ sí church kan ní England, alright? So Ọlọ́run sọ fún mi pé lọ sí church tó máa ń wò yẹn, tó máa ń wò lórí tẹ́lì yẹn, torí pé fún oṣù 3 ó da gbogbo iṣẹ́ nù lọ́wọ́ mi, kò sí kankan mọ́ for the first time after 20 years or something. Mo máa wá Nàìjíríà o. So ní church yẹn jẹ́ Prophet Danso Ministry ní Old Kent Road, number 777A Old Kent Road. Wọ́n ní kí n lọ síbẹ̀ lọ́la. Mo gbọ́ sétí báyìí, mo mọ̀ dáadáa pé bọ́lá bá ti bá mi sọ̀rọ̀. Ó kọ́ bá mi sọ̀rọ̀ ní 1985, so mi ò gbà. Ó dẹ̀ ń bá mi sọ̀rọ̀ all the time. Mo wà nínú ẹgbẹ́ àfàdúrà jagun, mo jẹ́ olórí àfàdúrà jagun ní Cameroon. Ọlọ́run lò mí gidigidi gan, ṣùgbọ́n tí mò ń wá kọ́ nìyẹn. Ó tí mò ń wá ni wípé mo ń wá owó fún okòwò mi, kí n jẹ́ businessman. So ṣùgbọ́n ó tún fàyè sílẹ̀ fún mi tí mo lè fi dé England tí mo ní mo fẹ́ lọ. So mo gbàdúrà fún yẹn fún ọdún 3 àbọ̀. Olúwa, orí mi ni kò ti mú òṣì kúrò nágbólé wa, jẹ́ kí àdírẹ́sì tuntun mi bẹ̀rẹ̀. Ó dẹ̀ rí bẹ́ẹ̀. So ó wá di pé èmi lè rò pé bóyá mo fẹ́ máa jẹ ìgbádùn pé mo wà ní overseas báyìí, máa wálé, máa lọ. So at the end of the day, ó wá dá mi dúró oṣù 3, mi ò ní iṣẹ́ kankan mọ́ ní England.
Ìyẹn ò kì í ṣe èṣù, òun ni. So ní on the 7th of February 2010, nígbà tí mo lọ sí church yẹn, tí mo wá padà bọ̀ nílé, mo jókòó ní double decker. Bẹ́ẹ̀ ni mò ń gbọ́ gbogbo gbólóhùn tí mo ti sọ fún ọ lẹ́ẹ̀kan pé John, ó sọ fún mi, ó sọ precisely pé John Ajíbádé Ògúndélé. So orúkọ tí à ń jẹ́ kò ní í ṣe pẹ̀lú wípé bóyá Ọlọ́run kórìíra orúkọ yẹn. Ọjọ́ yẹn mo mọ̀ wípé gbogbo wa pátá lọ́lọ́run mọ orúkọ tá à ń jẹ́. Orúkọ tó fẹ́ fún ọmọ rẹ, ìwọ kọ́ ló fún, òun ló fún ọ wípé orúkọ báyìí ló máa sọ. Ó ti wá sọ́kàn rẹ. Ẹlòmíràn sọ pé kinní kan wípé kinní kan kakọ́, ẹ̀mí Ọlọ́run ó ń gbé ní inú rẹ. Ó ní bẹ́ẹ̀mi ò bá lọ, olùtùnú ò ní ṣe kíni kọ́, olùtùnú ò ní dé. Olùtùnú ò ní dé. Alright, so ní ìgbà tí olùtùnú bá dé, yóò máa sọ ohun tí ó wà báyìí àti ohun tí ó ń bọ̀, yóò máa sọ fún wa. So nípa bẹ́ẹ̀, orúkọ yẹn kò ní í ṣe pẹ̀lú ìjọba Ọlọ́run. Ohun tó ní í ṣe pẹ̀lú ìjọba Ọlọ́run ni ọkàn wa. Ó ní, ọmọ, fi ọkàn rẹ fún mi. Bí àwọn ẹlẹ́ṣẹ̀ bá dẹ̀ ń tàn ọ́, má ṣe kíni kọ́, má ṣe gbà.
Ẹ ṣeun gan, bàbá. Tí bá ní ká bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ nípa bí ẹ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, mi rò bóyá a máa kúrò níbí lọ́jọ́ ti tòní, torí mo rí pé ọ̀rọ̀ ń bẹ níkùn. Ṣùgbọ́n nítorí àkókò, àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àgbáláyé tó yẹ pé màá dẹ̀ fẹ́ kẹ́kọ̀ọ́ bá wa sọ nípa àkọ́kọ́. Àwọn nǹkan míì bó wá ṣẹlẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá rí pé, ah, kí ló dẹ̀ fẹ́ sọ Christianity dà? Àkọ́kọ́ ń bẹ̀, ó ní ìjọ Ọlọ́run kan tí mo ò ní fẹ́ dárúkọ wọn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, ẹ máa ti bá pàdé. Bóyá bẹ́ẹ̀ náà ni Ọlọ́run náà ṣe ń ṣiṣẹ́, òun la fẹ́ mọ̀ lọ́jọ́ ti tòní. Ìjọ Ọlọ́run yìí, wọ́n máa ń wọ apron yellow, wọ́n kọ orúkọ sí ara apron wọn yìí. Nínú ìgbà tó wá ń give testimony nínú ìjọ Ọlọ́run wọn yìí, wọ́n á ní, "Ah, my father, I saw a man, the man pointed gun, he wants to shoot me, but the moment I shout the Lord of my father, the gun fell down." Ah, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń rí àwọn nǹkan yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe àwọn testimony. Bàbá, ǹjẹ́ ṣé bí Ọlọ́run ṣe ń ṣe miracle nìyẹn? Does miracle, does it really exist?
Ìbéèrè tó béèrè yẹn, ò bá béèrè yìí, ò bá káwọn èèyàn lè gbọ́ dáadáa, torí èmi gan ọ̀kan kankan.
Bàbá, gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé ǹjẹ́ ṣé iṣẹ́ ìyanu, ǹjẹ́ ṣó ṣì wà lóòótọ́ gọ́gọ́gọ́?
Iṣẹ́ ìyanu ojúkorojú ó pọ̀ dáadáa, ó dẹ̀ pọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ta ló ń ṣe iṣẹ́ ìyanu yẹn? Èmi kọ́ ni mo ṣe. Ẹni tí inú mi àti Ọlọ́run pè mí, ó rán àwọn áńgẹ́lì ẹ̀ sọ̀kalẹ̀ láti máa já èdè, láti máa tú èdè. Ó dẹ̀ ń lò mí láti máa sọ wípé tọ́ báyìí, tú eléyìí sílẹ̀, de wàhálà àti ìdààmú tó wà nínú ayé yẹn lé dànù, pàṣẹ kí ó di tó yí ká bí odi Jẹ́ríkò kó wó palẹ̀, kó parẹ́. Ọlọ́run dẹ̀ fi oore ọ̀fẹ́ yẹn sílẹ̀ fún wa wípé omi, irú omi tó wà nínú eléyìí báyìí, ẹni tá a bá ní pé kó máa ṣe ní ó máa ṣe. Omi àṣẹ, omi ìwòsàn ni, orí ó wà lórí pẹpẹ ńbẹ yẹn. Omi tí ò ń tán nìyẹn ló wà nínú ike ńlá tó wà ńbẹ yẹn. Omi Ọlọ́run ló pa láṣẹ bẹ́ẹ̀. Òyìn náà tó wà ńbẹ yẹn, ọjọ́ Sunday Sunday làwọn yẹn máa ń gbà. Ó ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu àti ìtúsílẹ̀ àti ìdáǹdè lóríṣiríṣi ọ̀nà, ìwòsàn fún aláìsàn àti ìmúláradá fún àwọn tó jẹ́ pé ọjà wọn ò wà dáadáa, tàbí iṣẹ́ wọn ò lọ déédéé mọ́, tàbí àwọn ogun wàhálà kan wà nílé wọn, tán bá lò tán bá fi wọ́n ilé káàkiri, ìyípadà máa dé ni. Tàbí àwọn tó jẹ́ pé ó ní àwọn àìsàn oríṣiríṣi, what do you call it, appendix.
Appendix.
Appendix ó ń lọ, cancer, tuberculosis, All manners of disease. So ó ń lọ, tàbí pé tí ẹnìyẹn bá wá síbí, tá a bá gbàdúrà fún, whatever, ogun yẹn máa parẹ́ pátá. So iṣẹ́ àmì àti ìyanu nìyẹn. Lórí tó fẹnu bà wípé àwọn kan wọ aṣọ kìnnìkan kan báyìí ní sàdá, mi ò ní dárúkọ, ṣùgbọ́n àpèjúwe ti sọ ara rẹ̀. Ṣùgbọ́n tí mo sọ ni wípé ní orúkọ Jésù Kristi, Bíbélì wípé ó ní kí gbogbo ẹkún máa ti kíni kọ́, kí gbogbo ẹkún máa wólẹ̀. Ó gbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa ni. Ó ní ẹ jáde lọ wàásù ìyìn rere mi káàkiri gbogbo ayé. Ẹnikẹ́ni tó bá gbàgbọ́, tá a bá ti baptisi rẹ̀, yóò ṣe kíni? Yóò là. Ó sì sọ pé tẹ́ ẹ bá gbọ́ wọlé olókùnrùn, ara wọn ó sì dá. Ó rán wa ní gẹ́gẹ́ bí mẹ́sẹ́ńjà. Ẹnikẹ́ni ò dẹ̀ gbọ́dọ̀ wá gba ògo yẹn. Tí ẹnìkan ní ògo àti ọlá àti ìyìn. Gbogbo irú ìtò ń gbọ́ yẹn, ó ti di ti ènìyàn, tí iṣẹ́ ènìyàn ti wọ̀ ọ́. Kí ni mo pè é?
Tí ènìyàn.
Iṣẹ́ ènìyàn ti wọ̀ ọ́. Torí pé Bíbélì mi wípé ògo mi òfin fi fún èrè gbígbẹ́. Àtọ́rọ̀tọ̀ ẹ tó bá di ẹni ìwòsàn nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ, tó bá tiẹ̀ fẹ́ wá kó ọ sínú iná, tó bá fẹ́ kó ọ sínú ẹ̀ṣẹ̀, tó bá fẹ́ kó ọ sínú ìwà ìgbéraga, sọ pé ee ee, bẹ́ẹ̀ kọ́, mi ò wò ọ́ sàn, ibi kọ́ mo wò ọ́ sàn. Ọlọ́run mi ló lò mí tí mo fi gbàdúrà fún ọ ní orúkọ Bàbá àti tọmọ àti ti ẹ̀mí mọ́. Ẹ̀mí mọ́ aládùúgbò mi ó ń tún yàn lẹ̀. Bó bá ń gbọ́dọ̀ yẹn, ọ̀rọ̀ òdì ni, ọ̀rọ̀ àlùfànṣá ni nínú iṣẹ́ Ọlọ́run. Ẹ̀sìn nìyẹn. Ìyẹn ti di ti ènìyàn, ìdábọ̀wọ́ ènìyàn ni, ìyẹn ti di òrìṣà. Bíbélì sì wípé ìwọ kò gbọdọ̀ yẹ́ èrèkéde fún ara rẹ̀. So wọ́n ti yí gbogbo ẹ̀, ti yí sí ọ̀nà òdì. So bó ṣe jẹ́ ni, kò kí ń ṣe wípé ènìyàn kọ́ ni wọ́n máa sọ pé mo rí kinní kan, mo rí ọba bá mi, this and that. Rárá, bọ́lọ́run bá tiẹ̀ wá gbé àwòrán ìránṣẹ́ Ọlọ́run wá nítòótọ́ wípé àwòrán ìránṣẹ́ Ọlọ́run rèé pé ó gbàdúrà fún mi lójú àlá, àbí ó gbàdúrà fún mi lójú ìran, mo rí ìwòsàn. Ọlọ́run fi ṣe àpèjúwe ni áńgẹ́lì lórí, kò ń ṣe ẹni yẹn gangan, torí pé ó ti yùsì mọ́ ẹni yẹn, tàbí pé ẹni yẹn pé wá sínú ìjọ yẹn, tàbí ó rí ẹni yẹn látòrí pẹpẹ. A lè gbé irú àwòrán yẹn bẹ́ẹ̀ wá kó wá sẹ́ni yẹn ló wòsàn. Ọlọ́run ló máa ń wò yẹn sàn. Ó lè lo àwòrán káwòrán látojú oorun wípé kó nu wàhálà rẹ. Ó lè lo áńgẹ́lì, ó lè lo áńgẹ́lì tó yẹ kó ga, ó lè lo áńgẹ́lì tó yẹ kó ní idà lọ́wọ́, ó dẹ̀ lè lo àwòrán wòlíì tó yẹ kó wà lórí òkè, tó wà lórí òkè ńbẹ̀. Irú bíi ẹlòmíràn ní pé mò ń gbàdúrà fún un pé dáàdì, mo rí yín gbà tẹ́ ń gbàdúrà fún mi, tẹ́ wá jáde wá, tẹ́ wọ aṣọ wòlíì, tẹ́ wọ aṣọ wòlíì ńlá, tẹ́ wá ń gbàdúrà fún mi dé tàbá ní pé Ọlọ́run pè mí lórí yẹn. Ọlọ́run kí mo pè é?
Ọlọ́run.
Ọlọ́run ìpè mi. Ó ní bí ẹ̀yin bá gbàgbọ́, ẹ̀yin ó sì rí ògo Ọlọ́run. Ṣùgbọ́n tó bá ti wá di wípé èèyàn wá sọ wípé bàbá yìí ló wò mí sàn, ó ti di ti ènìyàn. Ẹnìyẹn wọ́n fẹ́ kó lọ sínú ọ̀rọ̀ àpáàdé ni. Ó dára fún yín.
Àmín. Ẹ ṣeun gan. Bàbá, mo tún gbọ́ nǹkan kan, wọ́n ní téèyàn bá jẹ́ wòlíì tòótọ́, wọ́n ní ìyàwó òun dúró ńlé wọn ni pé ó máa máa tako iṣẹ́ wọn ni. Bàbá, ṣé lóòótọ́ ní nǹkan wọ̀nyí?
Ọlọ́run ní tí nǹkan nìyẹn wípé ní gbogbo ọ̀nà ẹ ṣé, ẹ ṣé o, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ó rí Bíbélì mi ọ̀kan ṣoṣo náà, mo sọ fún ọ pé àti àṣálẹ́ àti òwúrọ̀, ó di kíni? Ó di ọjọ́ kìíní. Ó yá, ọmọ bá ń ka ìwé Jóṣúà yẹn lẹ́ẹ̀kan sí báyìí.
Joshua 1:7-8. Sáà ṣe gírí.
Sáà ṣe gírí.
Kí o sì mú àyà le gidigidi.
Mú àyà le gidigidi.
Kí ìwọ kí ó lè kíyèsí gbogbo òfin tí Mósè ìránṣẹ́ mi ti pa láṣẹ fún ọ.
Ayo.
Má ṣe yà kúrò nínú rẹ̀ sí ọ̀tún tàbí sí òsì. Kí ó lè dára fún ọ níbikíbi tí ìwọ bá ń lọ.
Ayo.
8. Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò
Ìwé òfin yóò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ. Ó máa ṣàṣàrò lórí rẹ̀ ní ọ̀sán àti ní òru, kí wọ́n kí o lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí èyí tí a ti kọ sínú rẹ̀, nítorí ìgbà náà ni wọ́n sọ̀nà rere, ìgbà náà ni yóò sì dára fún ọ. Ní gbogbo àkókò nínú ayé, kí gbogbo èèyàn máa wá Ọlọ́run. Ibi tó bá wá Ọlọ́run dé, ibẹ̀ ló máa ní ìrírí dé. Ìrírí ti Táyé ó yàtọ̀ sí Kẹ́hìndé, ti Kẹ́hìndé ó yàtọ̀ sí Ìdòwú àti Ìdògbé, bẹ́ẹ̀ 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 bó ṣe lọ nìyẹn. Bó bá sì ṣe bá Ọlọ́run rìn sí, bẹ́ẹ̀ ni ó ṣe farahàn fún ọ sí. Bó bá ṣe dúró tì sí, bẹ́ẹ̀ ni ó ṣe dúró tì ọ sí. Bó bá ní obìnrin tó jẹ́ wípé ó gbọ́ tọlọ́run, Ẹ jọ mọ́ sin Ọlọ́run lọ títí ayérayé ni. Torí pé gbogbo èèyàn ò rí bákan náà. Sọ pé ìka ayé náà dẹ̀rẹ̀ kò dọ́gba.
Bẹ́ẹ̀ni sà.
Bó ṣe rí rèé. Ṣùgbọ́n tí Bíbélì mi wí ni màá kọ́ sọ fún ọ. Bíbélì mi wí pé nítorí àgbèrè, kólúkúlùkù ó ṣe kí ni kọ́ kó ní aya tirẹ̀. Tí wọ́n fi dán lónìí yẹn, nítorí wípé bí o bá bẹ̀rẹ̀ sí ní túnú ewé àti ẹ̀kọ́ wò, a ó mọ̀ sọ nípa oríṣiríṣi àwọn bàbá wa nínú Olúwa, àtàwọn tó wà láyé báyìí, àtàwọn tí ò sí láyé. A ó mọ̀ sọ àwọn ìrírí wọn tí wọ́n ti bá pàdé àti irú àwọn ìrírí táwa náà ti bá pàdé nínú ìrìn àjò ìgbàgbọ́, nínú ìrìn àjò wípé ká wá ojú Ọlọ́run ní kíkún àti ní ẹ̀kúnrẹ́rẹ́ àti ní àkúnwọ́sílẹ̀ pẹ̀lú bákan náà. Torí pé ẹni tí omi ò bá kúnnú àgbá tó jẹ́ pé ó bá kàn wà ní àbọ̀ báyìí, bí àgbá yẹn bá lè lu, gbogbo omi yẹn ló máa jọ̀tá, kò ní sí kankan bẹ̀ mọ́. Ọ̀rọ̀ wòlíì ní òdìjọ́ mi tó bá padà wá. Ìmíì tó ni wípé ní ìgbà tó jẹ́ wípé o bá tó pé o fẹ́ bá Ọlọ́run rìn, bí ẹni tó jẹ́ pé ẹ bá jọ wà ní ọwọ́ ọ̀tún àti ní ọwọ́ òsì, ẹ pé ẹjọ́ sọ pé ọwọ́ sójà Christian, tẹ́nìyàn ò dẹ̀ kọrin ọwọ́ Kristo sójà, bó bá ti sá láti gbẹ̀mí rẹ̀, sáà kí ni mo pè é? Sáà sálà fún kí ni mo pè é? Sáà sálà fún ẹ̀mí. Bó bá sáà sálà fún ẹ̀mí rẹ̀, ẹ̀mí rẹ̀ yóò parun. Bá dẹ̀ ti parun, á dẹ̀ máa jayé lọ. Á dẹ̀ máa sọ wípé máa yẹn ó ṣe ńlá nu pé kò sí láyé mọ́. Ayé yín ò ní dàbọ̀ lójú ayé yín.
Àmín, àmín.
So ní gbogbo ọ̀nà pàwátá, gbogbo àwọn tá a bá sọ wípé àwọn ìránṣẹ́ Ọlọ́run, wòlíì Ọlọ́run, àwọn obìnrin wọ́n ṣe gbá, wọ́n ṣàwo pẹ̀lú wọn, this and that, ẹ béèrè lọ́wọ́ ẹni wípé ṣó ní ìrírí àbọ̀kàn ń sọ jáde lẹ́nu? Ẹ tó bá ní ìrírí náà sọ wípé ìrírí ni bàbá àgbàlagbà. Ẹ tó bá sì fọwọ́ sí sọ, ẹ tó bá fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé, yóò máa ní ìrírí tó pọ̀ ní gbogbo àti àkókò. Nǹkan á jẹ́ bíntín lójú ẹ̀ báyìí, kò ní kankan kan sí mọ́. Tó bá.